Yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa lọ́kùnrin o, lóbìnrin, lọ́mọdé lágbà. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, kálẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ọ̀rọ̀ tó ń lọ ti àṣálẹ́ yìí tá a tún mú wá. Ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀rí lónìí. Mo rò pé wìrìwìrì tó bọ́ lọ́sàn-án, gbogbo wa náà la gbọ́ bí ó ti máa rí náà nù. Títò ní tí a tún mú wá ní àsìkò yìí, ó jẹ́ ìwà ọkàn akin tí àwọn ẹgbẹ́ Yorùbá tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation, ọkàn akin tí wọ́n ṣe. Ǹjẹ́ mọ̀ pé wọ́n dẹ̀ gbé crusade lọ sódindi àárín ọjà nílàró? Wọ́n lọ fi inform gbogbo àwọn ọlọ́jà lórí pé kí ni dáadáa tá a máa rí nígbà tá a bá lọ sí Yorùbá Nation, kí ni nǹkan tó yẹ kó ṣẹlẹ̀, kí la máa rí ńbẹ̀. Wọ́n lọ inform wọn nípa Yorùbá Nation. Wọ́n wá ṣe ní form of rally, wọ́n ṣe ní form of crusade, débi pé àwọn èèyàn wá, wọ́n invite àwọn èèyàn wá, táwọn èèyàn jókòó. Wọ́n wá ní àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa n tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, kí ni reason tá a fi gbọ́dọ̀ lọ, tá a bá lọ kí la fẹ́ rí, kí ni dáadáa tá a máa rí ní Yorùbá Nation. Gbogbo nǹkan yìí ó ní wọ́n sọ níbẹ̀, débi pé gbogbo àwọn tí wọ́n wá síbẹ̀ pátá ni wọ́n ń gbẹ̀gbẹ́ pé à ó ti yá, àmọ̀ pé báyìí ni ó yẹ ẹjẹ́ á máa lọ, ó ti yá, Yorùbá Nation ti yá. Tá a bá wá, tá a bá rírú nǹkan yìí tí a bá wọn fún rere ẹ̀, á jẹ́ pàwa náà mú àmọ́ dáadáa táwọn ẹni ṣe. Mo fẹ́ lo channel mi láti gbé wọn sáyé. Mo fẹ́ lo channel mi láti fi promote nǹkan ṣe yìí. Mo fẹ́ lo channel yìí láti fi jẹ́ káyé rí tí wọ́n ṣe káàkiri ayé. Mo commend àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, iṣẹ́ gidi ni wọ́n ṣe. Ilẹ̀ Yorùbá gbé wọn o. Lágbára Ọlọ́run, gbà tí Yorùbá Nation bá máa dé, wọn ò ní dẹni àwátì lágbára Ọlọ́run. Ẹ bá mi ká lọ sí Ìlàró, kẹ́ wá lọ wo tú tí àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn akin Yorùbá, kẹ́ wá lọ wo tú tí wọ́n pa nínú ọjà nílàró.
Ìgbàgbọ́ wa ni pé bárí bẹ́rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká yọ̀lá. Ìṣọ̀kan tómi ní kẹjẹ ká máa lè bá tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àgbà aládùúrà, ògo wa ò ní wọlẹ̀. Àmì ìwádà, ìmọ́lẹ̀ wa ò ní ṣókùnkùn. Ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá á tàn o. Ògo ilẹ̀ Yorùbá á dìde o. Gbogbo agbára, gbogbo ipá, níbikíbi, níbi gbogbo, ẹ máa bọ̀ bàbá, tí ò fẹ́ kí ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá, ògo Yorùbá kó tàn, Ọlọ́run yóò pa wọ́n run.
Àmín.
Ọlọ́run tó dá orílẹ̀-èdè Yorùbá yóò gbè wá níjà.
Àmín.
À ń tẹ̀síwájú.
Hallelujah.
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 Ẹyin Jésù lógo.
Ògo.
Ẹ jẹ́ ká jókòó láàrin ìṣẹ́jú kan.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin mọ̀mọ́ lọ́jà, ẹ̀yin bàbá lọ́jà, ẹ̀yin màmá wa gbogbo olùtajà tí ẹ gbà wá láàyè láti lè gbàdúrà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá fún àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan ni o. Lórúkọ Jésù, lọ́dún 2024, Ọlọ́run yóò fi gbogbo rọ̀ wá lọ́rùn. A ní bá wọn gbé ìgbé ayé ìnira o. Ẹ ṣé púpọ̀. Màá tún sáré fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí Ọlọ́run gbé ìran yìí lé lọ́wọ́ fún àti fi àdúrà jagun fún ilẹ̀ Yorùbá fún àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. Bí ẹ ti wá sí ìpínlẹ̀ Ondo láyọ̀, ayọ̀lẹ̀ ń padà sí ilé lórúkọ Jésù.
Àmín.
Iṣẹ́ yòókù tó kù ní gbogbo orílẹ̀-èdè Yorùbá pátá, Ọlọ́run á fún yín ní okun àti agbára láti lè ṣe yọrí. Ẹ ṣé púpọ̀. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ fún ẹ̀yin èèyàn mi, ẹ̀yin àfàdúrà jagun fún ilẹ̀ Yorùbá tẹ́ dúró tì mí, tẹ́ jẹ́ kójú ó tì mí ní Ondo State. Bó tilẹ̀ jẹ́ pé ìrẹ̀wẹ̀sì mú àwọn kan, ogun kọ́ la wájà, ṣùgbọ́n àwọn jagun ẹ̀mí ni. Ẹ ṣé, mo dúpẹ́. Báyìí, ẹ jẹ́ ká sáré gba àdúrà méjì yìí kí àwọn alága wa tó máa bọ̀ níwájú. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run bá wa domi ìtura sí orílẹ̀-èdè Yorùbá, ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run bá wa domi ìtura sí. Tí a bá tara wa jẹ, ara ń ni wọ́n, nǹkan lé wọ́n ju kíní kan náà kan báyìí ní ọ̀nà Oǹdó sí Ọ̀rẹ́. Wọ́n tún kidnap wọn àwọn èèyàn, wọ́n kó gbogbo 18 passenger, wọ́n kó wọn wọgbó lọ. Ẹni yẹn ń dúpẹ́ pé Ọlọ́run ò ṣe tó jẹ́ kó ń bọ́ há tó ń sá. Ẹ̀rí kan, ẹ̀rí ìdojúkọ tó dojúkọ wọn nílẹ̀ Yorùbá báyìí. Ẹ jẹ́ forúkọ Jésù.
Ráìsì ó ti di 250.
Ní ọdún tí mo wà yìí, ara mọ́jọ́ ní mí ní ilẹ̀ Yorùbá. Afẹ́fẹ́ ìnira mọ́jọ́ fẹ́ sí mi. Olúwa má jẹ́ ń bọ́ sọ́wọ́ gbénigbéni tọmọtọmọ. Ó yẹ sọ́dọ̀ dúró.
Orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Orúkọ Jésù.
Ohun tó ń lọ yìí kọjá gbogbo tá à ń sọ yìí o.
Bàbá, ní ọdún yìí máa jẹ́
Ohun tó ń lọ yìí kọjá bẹ́ẹ̀ o. Ẹni bá kàn ló máa o.
Máa jẹ́ kọ́sọ́.
Wọ́n béèrè 1,000 lọ́wọ́ èmi àti bàbá pẹ̀lú ìrora lọ́wọ́ mi sílẹ̀. Wọ́n máa ń béèrè 100 million. Wọ́n béèrè 20 million, 50 million. Ẹ̀rí kan. Ẹ gbàdúrà dáadáa. Ọlọ́run má jẹ́ ń gba afẹ́fẹ́ ìnira síra ní orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run fi ara tù mí tọmọtọmọ, tilétilé mi.
Ara tù.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ gbénigbéni ayé. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà kejì. Ọlọ́run gba ìjọba ilẹ̀ Yorùbá fún wa, fún wa ní òmìnira, gbà wá lọ́wọ́ ẹrú amúnisìn, gbà wá lọ́wọ́ àwọn alágbára. Olúwa mú wa dé ilẹ̀ ìlérí ìfọ̀kànbalẹ̀ wa. Ó yẹ sọ́dọ̀ dúró. Orúkọ Jésù. Ọlọ́run gbà wá lọ́wọ́ ìnira yìí. Ọlọ́run gbára tù wá. Ara ń ni wá, Ọlọ́run gbà wá. Nígbà tí àwọn Ísírẹ́lì képe ní ilẹ̀ àjèjì, ẹ mú ọ padà sí ilẹ̀ ìlérí wọn. Ọlọ́run jọ, jẹ́ kí ara ó tù wá, rọ̀jò ìtura sí wa lórí, fi ara rọ̀ wá, jẹ́ kí ilẹ̀ yóò tura fún wa, ilẹ̀ mọ́jọ́ ó gbóná mọ́ wa. Olúwa ṣàánú fún wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà kẹta kí àwọn bàbá tó máa bọ̀ lórí òkè yìí. Gbogbo olùtajà ní ọjà Ìlóró yìí, Ọlọ́run mọ̀jọ̀ ń fẹ́ kó lọ lé bí ẹ ti gbà nìyẹn. Ààrẹ ni tó lọ ọjà àsárépè ògìnà wọ́n pè ní ìsọ̀. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo olùtajà ní Ìlóró yìí pátá, Ọlọ́run mọ̀jọ̀ gba ìpè àsárépè. Ọlọ́run jọ, bí wọ́n ti wá sí ọjà láyọ̀ àtàlàfíà láàárọ̀, jẹ́ kí wọ́n bá yọ̀ padà sílé. Ó yẹ sọ́dọ̀ dúró.
Ẹ máa bá wa darapọ̀ mọ́ wa bọ́yẹ̀ ń ṣàmì, bọ́yẹ̀ ń ṣàdúrà yín náà. Ẹ ṣé o, fúnlẹ̀ Yorùbá ni o. Kò sí nǹkan tí a ní. Gbogbo wa la nípa láti kó. Bí mùsùlùmí, oníṣẹ̀ṣe bó ṣe ń ṣe tiwọn, bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì náà nípa láti kó. Eléyìí ò dẹ̀ ń ṣe nípa ẹnu nìkan bí kò ṣe nípa agbára wa, agbára Ọlọ́run.
Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín.
Ọlọ́run alágbára, wípé ṣé lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ fún àánú tí a rí gbà. Ọba àwọn ọba, gba ọpẹ́ wa. Ní wákàtí àti ọ̀wọ̀ yìí, a fẹ́ rí yín. Jésù ọmọ Ọlọ́run, darapọ̀ mọ́ wa. Nílùú Àkúrẹ́, nípínlẹ̀ Ondo, pàápàá ní ọjà tí a wà yìí, ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wá. Ọlọ́run alágbára, jẹ́ a rí ọ.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí gbogbo wa tá a wà nínú ìpàdé yìí. Gbogbo ẹ̀yin ìyálọ́jà wa pátápátá, mo kí wa, àti àwọn oníbàárà wa gbogbo. Gbogbo wa nílùú Àkúrẹ́, mo kí wa. Ẹgbẹ́ Yorùbá Christian Association, mo kí wa. Mo kí gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá tó jẹ́ onígbàgbọ́ ní ilẹ̀ Yorùbá láti bí gbogbo tá a ti wá, mo kí wa. Àwọn ènìyàn wa tí wọ́n wà ní òkè òkun, mo kí yín. Àwọn bàbá wa tí wọ́n gbà wá lálejò ní ìlú Àkúrẹ́ lónìí, mo kí yín. Bẹ̀rẹ̀ látòrí alága ẹgbẹ́ onígbàgbọ́ tó jẹ́ ti ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ondo, bàbá wa ẹlẹ́ṣọ́, mo kí yín. Ẹ̀yin bàbá wa àti màmá wa tẹ́ jẹ́ òpómúléró tí ẹ fi àgbájọwọ́ yín bá wọn gbé, lórúkọ Jésù, ọwọ́ ò ní kún yín, a ò dẹ̀ ní ṣubú. Ní ojú wa, ní ojú ayé wa, orílẹ̀-èdè Yorùbá ó máa wá sí ìmúṣẹ. Ẹni tó bá ní kò ní wá sí ìmúṣẹ, ó máa ṣe lẹ́yìn rẹ̀. Kò ní ṣe ibi tí ẹnìyẹn bó ti ga tó, bó ti lórúkọ tó, bó ti lówó tó. Ẹni tó bá ní orílẹ̀-èdè Yorùbá pé a ò ní gbòmìnira nínú ìbànújẹ́, àìní, ebi, ìjínigbé tí a wà yìí, ẹni tó bá ní àní gba òmìnira kúrò nínú ẹ̀, ẹni yẹn òun ló máa di àwátì. Àwa a máa di òmìnira, a máa di orílẹ̀-èdè. Àkọ́kọ́ náà, mo fẹ́ sọ fún wa pé kò sóhun tó dàbí àlàáfíà. Nínú àlàáfíà ni ìtẹ̀síwájú wà. Nínú àlàáfíà ni ìgbéga wà. Nínú àlàáfíà ni àwọn ọmọ wa ni wọ́n lè lọ lé ìwé. Inú àlàáfíà ni àgbẹ̀ lè lọ oko. Tí àgbẹ̀ bá lọ oko tó gbin iṣu, tó gbin ọkà, inú àlàáfíà làwọn ìyálọ́jà lè lọ ra ọjà, kí wọ́n kó ọjà wá sí ọjà, kí wọ́n dẹ̀ máa tà á, kí àwọn náà máa jèrè. Ṣùgbọ́n ìlú tí ò bá ti sí àlàáfíà, kò sí bí a ti lè ṣe tó, kò lè sí ìtẹ̀síwájú. Ìṣubú, ìdààmú, ẹkún ló wà nínú àlàáfíà, àmì ló wà nínú ìdààmú, ogun. Torí pé ọjà yìí wà lálàáfíà, gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Yorùbá, Ìgbò ni, Haúsá ni, gbogbo wa la wà níbí tá à ń tajà wa torí pé a wà ní àlàáfíà. Ṣùgbọ́n níbi tí ò bá ti sí àlàáfíà, ọlọ́mọ kì í mọmọ, ọlọ́kọ kì í mọkọ. Àwọn kan wá pinnu láti dí àlàáfíà wa lọ́wọ́. Àwọn kan pinnu láti sọ wípé ẹ̀yà Yorùbá wọn ní ní àlàáfíà. Àwọn wọ̀nyí wọ́n lọ sí oko àwọn àgbẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lóko, tí àwọn ìyálọ́jà fi ń rí ọjà tà, wọ́n lọ bá wọn lórí oko, wọ́n pa wọ́n. Àwọn tó ń rìnrìn àjò tí wọ́n wọnú igbó lọ, títí tí wọ́n gbanú igbó lọ, wọ́n dúró dènà, wọ́n dẹ̀ tún wọ́n jí wọn gbé, torí wípé wọ́n fẹ́ kí a ní àlàáfíà. Àwọn tó sì jẹ́ ìjọba, wọn ò rí ohunkóhun ṣe sí.
A ní ọ̀nà mìíràn tá a bá fẹ́ bọ́ nínú ogun yìí ju wípé kí Ọlọ́run Olódùmarè kó bójú wo ilẹ̀ Yorùbá, kó sì sọ wá di òmìnira lọ́wọ́ ilẹ̀ Nàìjíríà. Torí náà, àwọn onígbàgbọ́ tá a jẹ́ ọmọlẹ́yìn Kristi nílẹ̀ Yorùbá, gbogbo ẹnu, gbogbo ọkàn wa la fi sọ wípé àwọn tí wọ́n ń ṣe ikú pa àwọn ọba wa, àwọn tí wọ́n ń ṣekú pa àwọn àgbẹ̀ wa, a lòdì sí wọn, a sì kọ̀yìn sí wọn. Ọlọ́run á sì tẹ́jú wọn mọ́lẹ̀ ní ìgbúrò àmì rẹ̀. Àwọn tó sọ wípé kí olóko má lọ sóko mọ́, àwọn tó ní kí ọlọ́jà má tajà mọ́, béèyàn bá ń lọ láti Àkúrẹ́ lọ sí Adó, kó máa wẹ̀yìn. Ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ó ní àwọn tí wọ́n jí gbé lọ́nà yẹn láti Oǹdó sí Àkúrẹ́ ní àná, ó ní ẹ̀yà àwọn tó jí gbé lọ́nà yẹn. Ìyẹn apá kan nìyẹn. Gbogbo tí mò ń sọ yìí, orí ètò ààbò ni mo sì ń sọ̀rọ̀ bá, orí ètò ààbò nìkan. Ẹ wá wò ó, orí ètò ààbò yìí, gbogbo èèyàn ló ti wà nínú ìkọ́kànsókè àti ìpayà. Àwọn kan sì wà, ọkàn wọn balẹ̀, wọ́n kó àwọn sójà, àwọn ọlọ́pàá, wọ́n ṣọ́ wọn, wọ́n á sì mọ bí ara ti ní ará ìlú láti jẹ àti láti mu. Gbogbo iye àwọn tí wọ́n mọ̀ bí ara ti ní wá ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n torí pé wọ́n wà níbi àlàáfíà tí wọ́n sì ṣe ààbò fún ara wọn, Ọlọ́run á ká ààbò yẹn kúrò lórí wọn, á sì sọ wọ́n di òmìnira ní ọwọ́ wọn.
Fóònù mi ti gbóná.
Lónìí yìí, ẹsẹ̀ Bíbélì kan wà ní ọkàn mi, èyí tó jẹ́ wípé màá fẹ́ kí gbogbo wa ká wò.
Ohun yẹn ni mo tẹ̀ fẹ́.
Ìwé Deuteronomy.
Ọ̀gá kan rà rẹ pé torí mo ń lo YouTube, mo dẹ̀ ń lo Facebook.
Kájẹ̀ tó lọ bẹ̀rẹ̀ jẹ́ wo Exodus chapter 17.
Wá sí side bíbá.
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹjọ. Ìwé Exodus 17.
Ẹsẹ̀ kẹjọ.
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹjọ.
Nígbà náà ni Amaleki wá.
Ó ní nígbà náà ni Amẹ́lẹ́kì wá.
Ó sì bá Ísírẹ́lì jà ní Réfídímù.
Ó bá Ísírẹ́lì jà ní Réfídímù.
Mósè sì wí fún Jóṣúà pé, yan ènìyàn fún mi wá, kí ó sì jáde lọ bá Amaleki jà.
Ẹ jókòó, ẹ ṣé. Amẹ́lẹ́kì sì wá, ó bá Ísírẹ́lì jà ní Réfídímù. Ta ni Amẹ́lẹ́kì? Amẹ́lẹ́kì ni ọmọ Ísọ̀. Ìran Ísọ̀, àwọn ọmọ ọmọ Ísọ̀ ní Amẹ́lẹ́kì. Àwọn ti kóra wọn jọ, wọ́n ti di orílẹ̀-èdè. Àwọn ẹ̀yà kejì, ọjọ́ kan náà ni wọ́n jọ wáyé o, Ísọ̀ àti Jákọ́bù. Ṣùgbọ́n àwọn ọmọ Ísọ̀ wà ní Íjíbítì, wọ́n ń ṣẹrú fún odidi 400 years. Ọjọ́ tí wọ́n máa jáde, bí wọ́n ti ń jáde ní ilẹ̀ yẹn, tí wọ́n kọjá Òkun Pupa, tí wọ́n ń bọ̀, tí wọ́n dé kò tí wọ́n àti ìlò 40 ọjọ́, àwọn ẹ̀yà wọn tọ́jú ọmọ ìyá wọn náà kọ́kọ́ pàdé wọn ni wọ́n kọ́kọ́ wá bá wọn jagun, torí pé wọn fẹ́ kán bọ́, wọ́n fẹ́ kọ́ mọ̀ ìyá wọn wà nínú ìgbèkùn Íjíbítì síbẹ̀. Àwọn kan bẹ ní ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ kí àwọn ọmọ Yorùbá wà ní inú ìgbèkùn, torí pé nínú ìnira wọn, inú ìnira àwọn ènìyàn, ibẹ̀ làwọn ti ń jẹ. Wọ́n fi wá gbowó, wọ́n fi wá ń pa owó lójoojúmọ́. Ṣùgbọ́n mo fi yé wa lọ́jọ́ náà, Ísírẹ́lì, nígbà tí àwọn Amẹ́lẹ́kì wá, àwọn náà wọ́n sọ pé torí pé àṣẹ ń bọ́ lọ́wọ́ Òkun Pupa, wọ́n dìde, wọ́n bá wọn jagun. Wọ́n dìde, wọ́n bá wọn jagun. Ẹ̀yin ìyálọ́jà, ẹ pariwo sí ìjọba. Ẹ ní ọkọ́, ẹ ní ìbọn, ẹ ní ọ̀kọ̀, ṣùgbọ́n ẹ pariwo. Ẹni tó máa dúró àgbà kó máa gbà kó jẹ́ bá mọ̀ láti ṣe kí ẹ lè bọ́ ẹjẹ́ ṣe. A nílò láti dákẹ́. Ẹni tó bá ti dákẹ́, Yorùbá.
Nítara ó máa ṣe kí ni? Ó máa bá dákẹ́. A nílò láti dákẹ́. Mo gbàdúrà, àkókò gómìnà tuntun Ayédìtiwa nípínlẹ̀ Ondo, ó máa rojú, ó máa ráyè. Ọlọ́run máa fi ìfẹ́ Yorùbá sí lọ́kàn, torí pé ọ̀pọ̀lọpọ̀ gómìnà ilẹ̀ Yorùbá ni wọn kì í wọn ní ìfẹ́ ọmọ Yorùbá lọ́kàn. Tó bá ti dé ipò, wọ́n ti gbàgbé ilẹ̀ ibi tí wọ́n ti bí wọn. Kò sí ohun tí à ń ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún 1914, ọdún 1914 ni wọ́n amalgamate ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá. Ọdún 1914 náà kó wa papọ̀. Ọ̀nà mẹ́ta ni wọ́n sì ní ká máa fi ṣèjọba. Kí South West, ilẹ̀ Yorùbá, kó dira ẹ̀mú, kí ilẹ̀ Ìgbò kó dira ẹ̀mú, kí ilẹ̀ Arẹwà kó dira ẹ̀mú. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ Ìgbò àgúnrosí tó bà gbogbo ìpinnu yẹn jẹ́, wọ́n bẹ̀rẹ̀ pẹ́ central government. Àtìgbà yẹn láti wọnú wàhálà yìí, àtìgbà yẹn láti wọnú ìdààmú yìí. Ilẹ̀ Yorùbá sì ti tó láti gbòmìnira. Ọmọ Yorùbá tó 5 million, 50 million nílẹ̀ Yorùbá, ká má sọ àwọn tó wà lókè òkun. Kí là ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà? Kò sí. Ẹ já lọ síbi ọrọ̀ ajé wa. Àwa náà mọ iye tá a ra Coke níbi ọdún 2 sẹ́yìn. Èló ni pure water ń sìn? Wọ́n ní méjì ₦50, bottle water 150. Èló ni báàgì sìmẹ́ǹtì ẹ̀yìn tẹ́ ń kọ́lé lọ́wọ́? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n fi kún owó òṣìṣẹ́? Bẹ̀rẹ̀ látòrí ààrẹ wa. Ààrẹ wa, ẹbí léèrè, ọjọ́ wo ló wọlé epo tó ra epo kẹ́yìn? Ọjọ́ wo ni Tinubu? Ọdún wo? Ṣé nígbà tó ń ṣiṣẹ́ pẹ̀lú Agip ló ń repo petrol, ló máa wọlé epo lání ẹ̀tẹ̀ epo sí? Títí di bí mo ti ń sọ̀rọ̀ yìí, á ti ju 30 ọdún lọ tí ààrẹ Tinubu tó ti lọ lé epo lọ repo. Tó bá fẹ́ jáde pépò ó ṣe wà mẹ́ kó lè mọ́. Ṣé Gbàjàbíàmílà mọ iye tí wọ́n ń tepo? Ọdún wo ló ti fowó ara ẹ̀ repo kẹ́yìn? State government á provide, federal government á provide, ṣùgbọ́n ẹ wo iye tí àwa mẹ̀kúnnù ń repo, ₦650, ó máa tó da ₦800. Àwọn kan ti rà ní 1,300 ní Port Harcourt. Ẹ wo iye tá a ra gas. Àwọn kan jókòó bẹ̀, wọ́n dẹ̀ ń ṣe gbogbo yẹn, kò dẹ̀ sí. Wọ́n dẹ̀ ní tá a bá ti sọ̀rọ̀, wọ́n ní àwọn ọmọ àfọlọ́pàá gbé wa ẹ̀wọ̀n ọdún 3. Ó better ká ṣẹ̀wọ̀n ju pé ká dákẹ́ lọ. Gbogbo iye àwọn tára tù tí wọ́n fi ìtura wọn ní àwọn mẹ̀kúnnù lára, Ọlọ́run máa yọ wọ́n nípò. Àwọn tí wọ́n sọ pé kọ́mọ wọn máa lọ lé ìwé lókè òkun, káwọn ọmọ tálákà kan máa rí ilé ìwé lọ ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run á fi ọmọ tiwọn yẹn á fi pa wọ́n lẹ́kún, torí pé orí ò ju orí lọ, ìbí ọ̀dẹ̀ ju ìbí lọ. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ní lọ́kàn pé Ọlọ́run fẹ́ràn wa. Gbogbo tá a nílò láti jẹ́ èèyàn lọ́lọ́run ti ṣe fún wa. Gbogbo tá a nílò láti lọ́rọ̀ lọ́lọ́run ti ṣe fún wa. Nísinsìnyí, ohun tí Ọlọ́run wá sọ kí n tó máa mú ọ̀rọ̀ mi wá sí ìdánudúró, mo fẹ́ ká wò ó níbi tá a kà yẹn ní chapter 17 yẹn. Ẹsẹ̀ ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12.
Ṣùgbọ́n ọwọ́ wọn kún Mósè, wọ́n sì mú òkúta kan.
Nígbà tí ọwọ́ kún Mósè, wọ́n mú òkúta kan.
Wọ́n sì fi abẹ́rẹ́
Wọ́n fi sábẹ́ rẹ̀.
Ó sì jòkó lé e. Áárónì láti Húrì sì mú un ní ọwọ́ ró.
Ó mú lọ́wọ́ ró.
Ọ̀kan ní apá kìíní, èkejì ní apá kejì. Ọwọ́ rẹ̀ sì dúró gan-an tí tó fi di ìwọ̀ oòrùn. Jóṣúà sì fi ojú idà ṣẹ́gun Amaleki.
Ó fi ojú idà ṣẹ́gun Amálẹ́kì. Àwọn ọmọ Yorùbá, wọ́n máa ṣẹ́gun àwọn ọ̀tá wọn.
Àmín. Olúwa sì fún Mósè pé, kọ èyí sínú ìwé.
Ó ní kọ èyí sínú ìwé. Gbogbo ẹ̀yin ará Ondo State, gbogbo ẹ̀yin ará Àkúrẹ́, gbogbo ẹ̀yin ará ọjà tẹ́ ń gbọ́ mi, ẹ kọ èyí sílẹ̀.
Kí o sì kà á ní etí Jóṣúà. Fún tí èmi ò pa ìrántí Amaleki run.
Ọlọ́run máa pa ìrántí gbogbo ọ̀tá Yorùbá run ráúráú. Mi ò gbúrú àmì rẹ̀.
Àmín.
Gbogbo àwọn ọ̀tá tó ń dúró sínú ilé, èyí tó dúró sínú gbọ́, Ọlọ́run ó pa ìrántí wọn run.
Àmín.
Gbogbo wa ni ká múra. Ọwọ́ tá a máa gbé sókè ní ọwọ́ àdúrà. Èrèdí tá a fi jáde wá nìyẹn. Àwa gbàdúrà ni. Ọwọ́ àdúrà yẹn ní kí gbogbo wa ká gbé sókè. Gbogbo ọ̀tá tó bá ti jẹ́ ọ̀tá ọmọ Yorùbá tó láòní lálàáfíà, tó láòní tí orílẹ̀-èdè, pé Yorùbá Nation ò ní wá sáyé, Ọlọ́run kó pa wọ́n run. Kí orílẹ̀-èdè wa kó di òmìnira.
Ẹ máa bá wa ṣe àmì, ẹ máa bá wa ṣe àmì, ẹ máa bá wa ṣe àmì.
Ní àkókò yẹn, àwọn pè ibẹ̀ yẹn ní ibi tí wọ́n ti jagun, wọ́n pè ní Jehovah Nissi.
Ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa
Ọlọ́run bánà wa, Ọlọ́run àṣìá wa, àṣìá ilẹ̀ Yorùbá ó ń bọ̀ wá fẹ́. Àṣìá orílẹ̀-èdè Nàìjíríà ó ń bọ̀ wá wálẹ̀, torí pé a máa di orílẹ̀-èdè, a máa kúrò nínú ìdààmú.
Àmín, àmín, àmín.
A máa lè ṣọ́ igbó ara wa fúnra wa. A nílò sọ́jà Nàìjíríà. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ gbóhùn àdúrà wa sókè ká gbàdúrà kan yìí. Olúwa, dìde, gbà wá lọ́wọ́ àwọn tó mú wa sí. Gbogbo ènìyàn, mo fẹ́ kó gbàdúrà yẹn. Ọlọ́run dìde, ìwọ tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Olúwa dìde, gbà wá lọ́wọ́ àwọn tó mú wa sí, àwọn tí wọ́n ní ká fò ká nìṣó tó ní a ò ní lálàáfíà. Ọlọ́run gbà wá. Ọlọ́run tó gbà Ísírẹ́lì, ó yá gbà wá, ó yá àdúrà.
Jésù, orúkọ Jésù, Olúwa gbà wá, Olúwa gbà wá, Olúwa gbà wá, Olúwa gbà wá, Bàbá gbà wá, ọmọ gbà wá, ẹ̀mí mọ́ gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn, lọ́wọ́ ìjọba Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá.
Ẹ bá wa ṣe àmì, ẹ bá wa like, love, share. Ẹ bá wa máa gbàdúrà o. Àárín ọjà láwa yìí o. Àárín ọjà ni ó sọ pé wèrè tó bá ti wọ ọjà kì í jáde, ààrẹ ń sàn mọ́. Orílẹ̀-èdè Yorùbá ti wọ ọjà. Tọ́lọ̀ ń gbà wá ní o. Tọ́lọ̀ ń gbà wá ní, Ọlọ́run nìkan ló lè gbà wá o.
Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ìkà ènìyàn, lọ́wọ́ àwọn ọ̀dájú orílẹ̀-èdè èyí tó ní ayé
Olúwa gbà wá.
Láwọn abiyamọ ìkà
Ọlọ́run gbà wá.
Olúwa
Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ìran Fáráò, Hẹ́rọ́dù. Ọlọ́run gbà wá.
Ó àdúrà fún ẹni tó bá ṣe àmì dáadáa. Jésù Olúwa wa.
Àmín.
Àwọ̀ gbogbo àwa tí à ń tajà lọ́wọ́lọ́wọ́, gbogbo àwa tí à ń rajà lọ́wọ́lọ́wọ́, ẹ ṣeré o, ẹ sì ṣàwàdà. Ṣé ẹ rí ohun tí àwa rí? Ọ̀pọ̀lọpọ̀ yóò rí. Ṣùgbọ́n mo ń fẹ́ àwọn màmá bíi mẹ́ta tó lè sájáde pẹ̀lú àmì lórí àdúrà tí mo fẹ́ gbà yé. Àwọn ẹgbẹ́ àdúrà yìí dáadáa. Gbogbo ẹni tí ó bá ṣe àmì, kí ọdún yìí ó tó parí, ẹ ò ní gbọ́mọ sí. Ẹ wọ̀ mí o, ẹ ṣeré, ẹ ṣàwàdà. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì wà, ẹ̀yin màmá wọ̀nyí, tí ẹ bá rí àmì ṣe, ohun tí mo wí rèé, mi ò dá lábàá, àṣẹ ni mo bá. Bí ẹ ti ká ọwọ́ sókè lórúkọ Jésù, ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí. Ó sì kú àwọn màmá kan, wọn ò tí jáde. Ẹ wò mí, ní ọ̀sẹ̀ tó kọjá, mo wà ní Ìleje Méje ní Ẹ̀dá Oníyọ̀. Ọba ibẹ̀ ló pè wá pé ká wá gbàdúrà fún ìlú wọn, pé àwọn darandaran darandaran, pé wọ́n ti kú inú igbó wọn. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí a sì gbàdúrà, ọjọ́ keje, ọjọ́ kẹjọ, ọjọ́ kẹsàn-án, wọ́n pa márùn nínú wọn.
Asma, àwa ò ní àdá, a ò lọ́kọ́, a ò níbọn, ṣùgbọ́n a ní Ọlọ́run.
Ọlọ́run tó tóbi jù.
Ẹ gbọ́ mi sà, ẹ ẹ ṣeré, ẹni bá ṣe àmì nínú yín lórúkọ Jésù, ẹ ò ní rìnnà.
Àmín.
Àwọn màmá kan sì ń tajà, ẹ bọ́ síta kẹ wá gbọ́ ohun tí mo fẹ́ sọ fún yín. Wo òkè òkè, ẹ káwọ́ yín méjèèjì sókè, gbogbo ẹ̀yin tẹ́ wà mí, ẹ bọ́ sínú agbo. Ẹ wò ó màsà, ẹ pariwo, ẹ pariwo, ẹ pariwo, Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, má jẹ́ káyé ó dá ẹ̀mí mi légbodò. Ẹ pariwo àdúrà.
Orúkọ Jésù. Ayérayé.
Kásá payaba.
Má jẹ́ ká yóò dá ayé.
Èlú àdàkásá payaba.
Kó dá èmi ọmọ mi légbodò.
Àkọ́kọ́ ní kùsì payaba.
Mi légbodò.
Ẹ̀mí àwọn wòlíì.
Afẹ́nifẹ́re gbogbo.
Yes, Lord.
Mi àti àwọn ọ̀yọ́lọ́pàá.
Yes, Lord.
Má jẹ́ kó légbodò.
Yes, Lord. Yes, Lord.
Jẹ́ aláàbò.
Yes, Lord.
Aláàbò nílẹ̀ Góṣẹ́.
Yes, Lord.
Sàbálẹ̀ wa lórí.
Yes, Lord.
Nínú ewu òwúrọ̀ ọ̀sán àti alẹ́.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Kó wa yọ.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Ìbànújẹ́ ìkọ́ni.
Ẹ gbàdúrà.
Tó jẹ́ ìpín tiwa. Ṣe aláàbò lórí ayé wa.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Irú àmì wo rẹ̀ sàmì dáadáa? Jésù Olúwa wa.
Àmín.
Ẹ wo ẹ̀yin màmí, ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ súnmọ́ bí. Mo fẹ́ sọ ọ̀rọ̀ àṣírí. Ṣáàrí mi ò ṣe pé o, ohun tá a rí ni o, kò ní lè máa yín o. Mo ní kò ní lè máa yín.
Àmín.
Ẹ gbọ́ mi dáadáa, ohun tí Ọlọ́run fi hàn wá tá a fi gbé ìpàdé yìí kalẹ̀ pé a ó gbàdúrà fún gbogbo ilẹ̀ Yorùbá. Àkúrẹ́ láti bẹ̀rẹ̀ fún Ondo State, à ń lọ Èkìtì, à ń lọ Kwara, à ń lọ ohun tá a rí ni. Ẹ gbọ́ mi báyìí, ẹ mọ̀ pé wòlíì wà. Ó máa tó àkókò kan tá a bá tètè gbàdúrà, kò sẹ́ni lè jáde mọ́. Ó máa tó àkókò kan, kò ní sí ẹni tó lè travel mọ́. Wọ́n á sí everybody mọ́lé. Ẹ nílò wá sọ́jà mà mi ò ṣépè, ohun tá a rí ni, ohun tá a rí ni. Yes, òun ni mo fi ní kẹ́ ẹ jáde wá, ẹ wá gbàdúrà torí ọ̀la yín, torí ọ̀la yín, torí ọ̀la yín, torí ọ̀la yín. Ẹ káwọ́ yín méjèèjì sókè. Ẹ wò ó, tó bá pe orúkọ Jésù jù ọ lọ, kò ṣiṣẹ́. Wàá lọ́gùn gan, wàá pe orúkọ Jésù gan. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, gbà wá lọ́wọ́ àwọn darandaran. Ẹ̀sìmà, ẹ jẹ́ n sọ fún yín, ṣé rí gbogbo inú igbó wa, wọ́n ti pínra wọn síbẹ̀. Gbogbo inú igbó pátá lọ pínra wọn sí. Ṣùgbọ́n Ọlọ́run mi, Ọlọ́run mi tí èmi ń sìn, Ọlọ́run tí ẹ̀yin ń sìn, lórúkọ Jésù, ó máa fún wa ní ìṣẹ́gun.
Àmín.
Ẹ pariwo màmá, ẹ pariwo. Àdúrà tí mo fẹ́ kẹ́ gbà rèé. Hello o, màmá yóò dáhùn. Hello. Àdúrà tí mo fẹ́ kẹ́ gbà rèé. Tí o bá ṣé mo rí ẹni tó lè fún wa ní ọ̀pá kan aṣọ funfun, ọ̀pá kan aṣọ dúdú? Tẹ́ni ẹ bá wà bí àbí tó ń gbọ́ mi, ẹ mọ̀ wípé wòlíì bẹ. Ẹ bá mi wá, a máa fi gbàdúrà, a dẹ̀ máa gbàdúrà pẹ̀lú ilẹ̀ yìí ká tó lọ. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lóun ó dààmú yín bí Ọlọ́run máa dààmú ẹ.
Àmín.
Ẹ wo, ẹ pariwo gan, ẹ lọ́gùn gan. Mo fẹ́ kẹ́ gbàdúrà yẹn. Màmá mi o, ẹ káwọ́ yín méjèèjì sókè. Gbogbo ènìyàn, ẹ pariwo gan, ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Má jẹ́ kó kígbe Jésù jù ọ lọ. Wàá wá sọ wípé Olúwa, gbogbo àwọn darandaran tó yí wa káyé, jẹ́ kí àrá ó sọ̀gbà wọn. Ẹ sọ dàdúrà.
Ní orúkọ Jésù, gbogbo àwọn darandaran, àwọn darandaran tó sọra tó da darandaran, lórúkọ Jésù, Ọlọ́run kó wa yọ. Ọlọ́run kọlù wọ́n pẹ̀lú ọwọ́ iná, iná tó dàpọ̀ mọ́ àrá, Ọlọ́run fi bá wọn jà. Ibi tó pamọ́ sí ẹ̀mọ́ràn òjò ìbínú ẹ̀, òjò ìparun lé wọn lórí. Lórúkọ Jésù, ọwọ́ ìbínú ẹ̀ kó wọn sọ lára.
Ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa.
Ọlọ́run kọlù wọn, ẹ̀ mọ́ dìbò lù wọ́n.
Ẹ gbà dáadáa.
Ọlọ́run jà fún wa.
Mo sì ń retí àwọn màmá yẹn.
Bàbá jà fún wa. Ara ni wá. Ọlọ́run ṣe olùgbọ̀wọ́ wa.
Mo sì ń retí ẹ̀yin màmá yẹn o.
Ọlọ́run, ara ni wá lórílẹ̀-èdè yìí.
Mo retí ẹ̀yin bàbá yẹn o.
Ọlọ́run ṣe olùgbọ̀wọ́ wa. Gbà wá lọ́wọ́ ìka ènìyàn, lọ́wọ́ àwọn ọ̀dájú abiyamọ, lọ́wọ́ àwọn tó lépa ẹ̀mí wa. Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Orúkọ Jésù.
Gbọ́ Àmì dáadáa, Jésù Olúwa wa.
Àmín.
Màmá yìí, ẹ lọ́ mà, má bínú mà. Ohun tí a ní kí n sọ fún ọ ni wípé o ò ní kú sínú gbèsè.
Àmín.
Ẹ̀yin mélòó lẹ jẹ gbèsè bí? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yìí. Ẹ súnmọ́ wájú bí. Ẹ mọ̀ wípé wòlíì wà. Ó máa fẹ́ jẹ́ gbogbo yín tán. Kí ni gbogbo àwọn ọjà wa tún ṣe? Ẹ̀yin tẹ́ ń gba gúrúmí, tẹ́ ń gba ìpòsì, àbí kí ló ń pè é? Lórúkọ Jésù, Ọlọ́run mi máa mú yín bọ́. Àwọn màmá òun yẹn ò tí ì dé. Ẹ̀yin ẹ sáré gbàdúrà yìí mà. Ẹ káwọ́ yín méjèèjì sókè. Ẹ pariwo orúkọ Jésù, Ọlọ́run ilẹ̀ Yorùbá o, gbà mí lọ́wọ́ gbèsè àdúrà.
Ọlọ́run gbà mí lọ́wọ́ gbèsè. Ọlọ́run ilẹ̀ Yorùbá. Gbà mí lọ́wọ́ gbèsè. Gbà wá lọ́wọ́ gbèsè. Ogun gbèsè, ogun amúnijẹ gbèsè. Ọlọ́run gbà wá. Ọlọ́run gbà wá lọ́wọ́ ogun gbèsè. Ọlọ́run faṣọ gbèsè ya. Bá ogun gbèsè wọ̀nyí lórí àwọn ìyá wọ̀nyí, lórí ayé ẹnìkan kan wá. Ọlọ́run gbà wá lọ́wọ́ gbèsè.
Olúwa gbà mí lọ́wọ́
Ó yẹ gbà mí lágbàtán, gbà mí lágbàtán, gbà mí lágbàtán. Àtẹ̀mí àtàwọn ìránṣẹ́ gbogbo, Ọlọ́run gbà wá lọ́wọ́ ogun gbèsè, aṣọ gbèsè, Ọlọ́run fà á ya.
Gbọ́ àdúrà, àmì dáadáa, Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀yin mọ́ mi, ẹ gbọ́ mi, ní ìleje méje, ọba Awólọ́lá ni ọba wọn. Ṣé rí bí mo ṣe ń ṣe program yìí, mi ò lè parọ́ fún yín. Ẹ mọ reason, gbogbo àgbáyé ló wò mí báyìí. Mo ṣe wà ń bí gbogbo àgbáyé. Tẹ́ bá ti ń gbọ́ Koiki Media, Koiki Media, Koiki Media ló wà ń bẹ yẹn. So ní bó ṣe ń gbé yẹn, UK, US, everywhere in the whole world ni wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Màá fẹ́ kẹ́ serious lórí tí mo bá yín sọ yìí. Mi ò ṣeré rárá. Nígbà tí a gbàdúrà tán ní ọjọ́ keje, wọ́n ti plan pé wọ́n fẹ́ wá gbé ọba Ẹ̀dá Oníyọ̀ ní area Ọ̀tún Èkìtì. Tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀, ó súnmọ́ Ikùn. Wọ́n fẹ́ wá gbé. Bá a ṣe gbàdúrà tán báyìí ní Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí pick wọn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí mú wọn. Wọ́n ti pa mẹ́ta nínú wọn nísìnyí, wọ́n mú méjì, ó wà ní police station. Gbogbo àwọn méjì tó kù, wọ́n sá lọ. Nínú gbọ́ wa níbí, Ọlọ́run ó lé wọn sá.
Àmín.
Tó bá kọ̀ tó náà ní sá, àrà máa sá kan wọ́n.
Àmín.
Ọlọ́run mi, mo mọ Ọlọ́run mi, mo sì mọ̀ pé Ọlọ́run tó ń gbọ́ àdúrà ni. Tó bá gba àwọn Ísírẹ́lì, yóò gbà wá.
Àmín.
Mo ní màmá, yóò gbà wá.
Àmín.
Ẹ sọ pé mo ti ṣe tán.
Mo ti ṣe tán.
Ẹ pariwo, ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run ilẹ̀ Yorùbá o, fàánú gbà wá. Ẹ sọ́dàdúrà.
Orúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run ilẹ̀ Yorùbá, fàánú gbà wá. Fàánú kó wa yọ, fàánú gbà wá. Bàbá, gbà wá lágbàtán, gbà wá, gbà wá, gbà wá, gbà wá tọmọdé tàgbà. Bá ọba, gba ìjòyè, bá ọkùnrin, bá gbòòrè obìnrin. Gbogbo ẹnìkan, Ọlọ́run fàánú kó wa yọ. Ọlọ́run fàánú gbà wá. Ọlọ́run fàánú gbà wá lọ́wọ́ ìka ènìyàn. Lọ́wọ́ àwọn tó ń dààmú wa, lọ́wọ́ tó ń yọ ayé.
Olúwa gbà wá.
Ọlọ́run gbà wá.
Fàánú gbà wá.
Bàbá gbà wá.
Fàánú gbà wá.
Ẹ̀mí mọ́ gbà wá. Jésù gbà wá. Gbà wá, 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 gbà wá.
Gbọ́ àdúrà náà, Jésù Olúwa wa. Ẹnu ọwọ́ yín báyìí. Ẹ̀yin tẹ́ jẹ gbèsè ni o, tó o bá jẹ gbèsè, má náwó rẹ̀. Orúkọ Jésù. Apatapá àrà Olódùmarè.
Kábíyèsí.
Etí pọ̀tà bíi kó yingin.
Oh yes.
Ọba tó jókòó lórí ìyẹ́ apá afẹ́fẹ́. Ọba tó jókòó lórí òbírí ayé.
Oh yes.
Ìwọ tí mò ń ké pè tí o sì máa ń dá mi lóhùn. Àwọn èèyàn rẹ tẹ́wọ́ sí ọ. Ọwọ́ tó fi ń gbowó, tó fi ń náwó rèé. Lórúkọ Jésù, yàwọ́ ìsinmi mọ́.
Àmín.
Bó o ti ń yà sí mímọ́, gbogbo òkúta tó wà ńbẹ̀ tó ní kí àwọn ènìyàn wọ̀nyí kó ṣòwò kó má jèrè, lórúkọ Jésù Kristi, ó yá kó gbẹ̀dà.
Àmín.
Ó dá ohun tí mo sọ rèé, ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọwọ́ yín. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọwọ́ yín.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọwọ́ yín.
Àmín.
Látòní lọ, ẹ ò jẹ gbèsè mọ́.
Àmín.
Èyí tẹ́ ẹ ti jẹ kó tó di ìparí oṣù yẹn, sọ gbogbo ẹ̀.
Àmín.
Ẹnikẹ́ni èyí.
Èèyàn kéèyàn, ogun léyìn ni, ogun ta ni, ogun ọjà ni, tó bá takò àdúrà tí mo gbà kó ya wèrè.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Gbọ́ àdúrà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin mélòó lẹ gbàgbọ́? Ọlọ́run ọba gbọ́, ẹ ò ní jẹ gbèsè mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ wo, ẹ jẹ́ gbàdúrà. Ṣé ẹ ti gé kíní ẹ̀ tán? Ah, my God. Mama, ẹ bu ilẹ̀.
Ẹ má ṣeré o.
Ẹ bu ilẹ̀. Hello sir. Ilé tá a wá tó ti program yìí, àmọ́ tá a ń ṣe, àmọ́ tá a gbọ́, àmọ́ tá a rí. Àwa ń kiri nítorí àwọn ọmọ wa, torí àwọn èèyàn yóò fi bá wa ṣeré mọ́. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa pátápátá. Àwọn ìjọba kankan ò dẹ̀ sí mọ́, gbogbo wọn jọ wà papọ̀ ni. Hello, hello, a máa bọ̀.
Àmín.
Ṣèbọ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé ṣèbọ́ Ọlọ́run ni.
Ọlọ́run
Ẹ sọ dáadáa, sọ pé ṣèbọ́ Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Ẹ fi ilẹ̀ fún ẹ, wo ojú òṣèlè. Ẹ tẹ báyìí, ẹ tẹ ọwọ́ yín báyìí, ẹ tẹ báyìí. Mo tẹ sọ̀rọ̀ o, ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́, ta ló ń gbé nínú ilẹ̀ tó ń dá mi lẹ́bi nígbà tí mi ò jẹ̀bi? Ta ló ń gbé nínú ilẹ̀ tó ń tẹ ilẹ̀ yìí, tó ń jẹ́ olórí ogun ayé mi? Olúwa jẹ́ òkun ẹ̀mí ẹ̀. Ẹ pariwo àdúrà.
Jésù Kristi.
Yeyeyeyeyeye.
Àwọn ilẹ̀ yìí tó èmi lẹ́nu, tó fò mọ́ ẹbí èmi, tó fòró ayé mi, tó fara ẹni fara ní ayé àti ọmọ.
Ẹ̀mí mímọ́ o.
Ọlọ́run jẹ́ ọkùnrin mi rẹ̀.
Oya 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 oya.
Ọmọ jẹ́ ọkùnrin mi. Ọmọ jẹ́ ọkùnrin mi. Ọkùnrin mi, Ọlọ́run jẹ́ ẹni tó gbórí ilẹ̀ ṣe mí níbi, ẹni tó gbórí ilẹ̀ ṣe mí níkà, ẹni tó gbórí ilẹ̀ ṣe mí ní jàǹbá, ẹni tó gbórí ilẹ̀ fogún jà Ọlọ́run jẹ́ ọkùnrin mi ẹ̀.
Ẹ gbà dáadáa.
Ọ̀dájú abiyamọ, èèyàn bí ẹranko, Ọlọ́run dìbò.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Àmín.
Mo ń súré ṣe torí mo mọ̀ pé tó bá máa fi di aago 6 sí 6:30, ẹ fẹ́ palẹ̀ mọ́. Ẹ má wọrí torí wípé ẹ fi ọjà yín lẹ̀, ẹ dẹ̀ wá sí yín yìí. Lórúkọ Jésù, wọ́n máa sìn yín.
Àmín.
Orí ẹnìkan ní yìí tí ọmọ rẹ̀ kò gbúdọ̀ má dé òkè òkun. Bẹ́ẹ̀ ni màsà, tí ọmọ rẹ̀ ò gbúdọ̀ má dé òkè òkun. Ìyẹn ni pé mo rí visa kan, visa. Tó bá jẹ́ ìwọ ni ẹni náà, kò ṣe àmì dáadáa ní orúkọ Jésù, Olúwa fi lé wọn lọ́wọ́.
Àmín.
Ẹ tẹ ọwọ́ iyẹ̀pẹ̀ yẹn dáadáa, ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Àwọn wo ló ń dààmú wa ní ilẹ̀ wa?
Àwọn olóńgbà wa nílẹ̀ wa.
Òmìmì mi lẹ̀mí kí o kó yá mì wọ́n, ó yá gbé wọn mì, ó yá sọ́dàdúrà.
Ní agbára tí ìbílẹ̀ jẹ́.
Màkàsà táyàbà.
Àwọn ẹ̀dá wo ló wá láàrin ilẹ̀ wa? Tó fara wa, tó fi òkè ilé wa ṣe wá níyàn tó Òmìmì mi lẹ̀ ó yá mi lẹ̀ ó lánu mi.
Ó yá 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 yá. Gbàládùá dáadáa.
Ilẹ̀ ṣe lan tó gbé kúrò.
Gbàládùá dáadáa.
Ọlọ́run mi wọ́n. Ilẹ̀ lanu ó yá mi wọ́n. Ilẹ̀ ó yá gbé wọn mì. Ilẹ̀ ó yá fi wọ́n ṣòkèlè mì. Ó yá sọ́àlù wọn. Ilẹ̀ ó yá gbé wọn mì. Ilẹ̀ mì wọ́n. Ìṣòkèlè mì lórúkọ Jésù.
Ó àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Sẹ́ẹ̀rì tẹ́ bá ti gba ilé ìtàn, ẹ wá da iyẹ̀pẹ̀ sílẹ̀, ẹ gbé ẹsẹ̀ ọ̀tún lé lórí. Ẹsẹ̀ ọ̀tún ni, má gbé ẹsẹ̀ òsì lé o. Ẹsẹ̀ ọ̀tún ló máa gbé ilé iyẹ̀pẹ̀ tó bá dà á lẹ̀ yẹn. Á wà pé àdúrà kan lórí ẹ̀ kéke. Ẹ jẹ́ ẹ gbàdúrà yìí, ẹ pariwo orúkọ Jésù. Ẹ má jẹ́ pé orúkọ Jésù jù mí lọ o. Ẹ pe orúkọ Jésù yẹn gan-an. Ẹ̀mí mímọ́ o, gbogbo àwọn dáradára tó ń bẹ nínú oko wa, wọ́n ti sọ àwọn màmá wa, wọ́n ti sọ wọ́n di opó òjijì. Wọ́n pa ọkọ wọn, wọ́n bá àwọn màmá wa sùn, àwọn màmá àti wa, wọ́n rèpà àwọn màmá àti wa. Lórúkọ Jésù, ilẹ̀ máa gbé wọn.
Àmín.
Gbogbo àwọn alátìlẹyìn wọn nílẹ̀ Yorùbá, ilẹ̀ máa gbé wọn.
Àmín.
Gbogbo àwọn bàbá wa tó sọ wípé àwọn ń tì wọ́n lẹ́yìn torí màlúù, tó ń tì wọ́n lẹ́yìn nítorí ìyàwó, ilẹ̀ máa gbé wọn.
Àmín.
Irú àmì wo rè wọ́n ní ilẹ̀ máa gbé wọn.
Àmín.
Ẹ pariwo àdúrà, ẹ pariwo orúkọ Jésù gan. Ẹ̀mí mímọ́ o, Gbogbo àwọn darandaran tó ń pera wọn ní darandaran tó ń bẹ nínú igbó wa, ó yá, iná jó wọn run, àrá ó yá ṣubú lù wọ́n, ẹ̀mí mímọ́ pa wọ́n lóòyẹ̀, ó yá dùn.
Ní orúkọ Jésù, ní agbára Jésù Kristi, gbogbo àwọn darandaran tó ń pera wọn ní darandaran tí wọ́n ní wọ́n lára, tó ń lo ní wá, tó ń fọ́ sójú, tó ń dààmú wa, lórúkọ Jésù, ilẹ̀ ó yá gbé wọn mì. Àrá Elédùmarè ó yá sọ́pa wọn. Ọwọ́ ìbínú Olúwa lórúkọ Jésù kó bà wọ́n. Ilẹ̀ Elédùmarè kó mú wọn ní àgúnyọ. Ìbínú Ọlọ́run rẹ̀ kó dé bá ayé wọn. Ìfọ́n tí ẹnu wọn olóòtú ní kókó lórúkọ Jésù.
Ẹ wò ó, ẹ máa ṣe àmì mẹ́ta fáyà kan. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Fáyà.
Wọ́n ra dàálẹ̀ kó gbé ẹsẹ̀ ọ̀tún lé lórí. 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 Ọ̀rẹ́ mi lọ ṣe program nìkan, wọ́n wá ń gbàdúrà torí pé ọ̀rẹ́ ẹ̀ jẹ́ wòlíì, kò bá wọn gbàdúrà yẹn. Ọjọ́ yẹn ló gbé mọ́tò wọ abẹ́ tírélà tó dẹ̀. Ọlọ́run ò respect anybody. Amen. Ọlọ́run ò ṣe kí ni? Kò respect anybody. Màmá mi tó ń bọ̀ lẹ́yìn, ẹ ṣeun, adá fún yín màmí, adá fún yín, ẹ gbọ́ mi dáadáa. Ẹ wo àdúrà tàbẹ́ gbàdé o. Ẹ sọ fún Olódùmarè, adániwáyé òun lè máa pè. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, adániwáyé o, àwa ò lágbára, gbogbo àwọn alágbára tó ń pa wá tọmọtaya, ó yá, ilẹ̀ gbé wọn mì. Àdúrà.
Ní orúkọ Jésù Kristi, adániwáyé o, àwọn ò lágbára, kò sí agbára tí a ní. Gbogbo àwọn ọmọdé alágbára ayé tó ń pa á lọ́mọ láyé ọlọ́kan, lórúkọ Jésù, ilẹ̀ ó yá gbé wọn mì. Akọ ẹgbẹ́ tèmi ni ẹ̀san, ó sì gbẹ̀san. Ọlọ́run gbẹ̀san wọn lára wọn. Bàbá gbẹ̀san wọn lára wọn. Ọlọ́run ṣèdájọ́ wọn. Ìdájọ́ tó ṣe fámánì láìsí àánú, Ọlọ́run jẹ́ ó dé bá ayé wọn. Bó o ṣe fi ìbínú ẹ kọlu Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run kọlù wọn. Gbogbo wọn tó ń dààmú wa ní kó dààmú. Àwọn tó yọ ọ́ lẹ́nu kó yọ ọ́ lẹ́nu. Àwọn tó fòró ẹ̀mí wọn, Ọlọ́run fòró ẹ̀mí wọn.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Ẹ wá fi ẹyọ kan yín lé, torí bí ikú ilé ò bá pani. Ẹ sọ wípé àwọn bàbá wa.
Àwọn bàbá wa.
Mo tẹ́ máa sọ nìyẹn. Ṣèbí bàbá wa ni wọ́n.
Àwọn bàbá dáhùn dáhùn.
Ẹ gbọ́ orin tí arákùnrin yẹn kọ lẹ́ẹ̀kan gbà tá a bẹ̀rẹ̀. Àwọn bàbá tó fẹ́ jẹ ògo ọmọ mọ́ tiwọn. Àwọn lẹ rí tẹ́ ẹ rí wọn yẹn. Wọn ò wọ́rì káwọn sáà ti rí nǹkan kan jẹ ni. Ohun tó máa ń dùn mí ni wípé ṣèbẹ́ yìí náà lẹ́ ń dìbò fún wọn. Tó máa ń dùn mí nìyẹn. Nígbà tó ń kígbe Yorùbá Nation, Yorùbá Nation, ẹ̀yin mélòó lẹ jáde? Àwọn èèyàn ti rí ìran wípé àwọn èèyàn yìí fẹ́ pa wá ni. Wọ́n ń jẹ ògo wa mọ́ ògo tiwọn ni. Wọn ò dẹ̀ nígbà ká ní orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run máa gbà á fún wa.
Àmín.
Bẹ́ẹ̀ni sà, ẹ pariwo báyìí, ẹ sọ pé Olúwa o.
Olúwa o.
Ẹ sọ bẹ́ẹ̀, Olúwa o.
Olúwa o.
Àwọn bàbá wa.
Àwọn bàbá wa.
Ní ilẹ̀ Yorùbá.
Ní ilẹ̀ Yorùbá.
Tí wọ́n ń kó bá wa.
Tó ń kó bá wa.
Torí màlúù.
Torí màlúù.
Torí ìyàwó.
Torí ìyàwó.
Ilẹ̀ gbé wọn mì.
Ilẹ̀ gbé wọn mì.
Ẹ pariwo àdúrà.
Ní orúkọ Jésù. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tó ń kó bá ayé wa, tó wọ́n tà wá sọ́wọ́ ìyà, tó ń tà wá sọ́wọ́ ọ̀tá.
Ilẹ̀ gbé wọn mì.
Lórúkọ Jésù, tó ń fi ìbànújẹ́ wa ṣe ọ̀rọ̀ ní. Tó ń fi ìbànújẹ́ wa, tó ń fi ṣe ọlá ní. Ilẹ̀ ó yá gbé wọn mì.
Ilẹ̀ gbé wọn mì.
Ilẹ̀ gbé wọn mì. Ilẹ̀ gbé wọn mì. Ilẹ̀ gbé wọn mì. Ọlọ́run ọba lẹ́san, ó yá sọ wọ́n lẹ́san. Ilẹ̀ fi wọ́n ṣòkèlè mì.
Ilẹ̀ gbé wọn mì.
Ilẹ̀ fi wọ́n ṣòkèlè mì. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni sórí.
Gbọ́ àdúrà náà, àmì dáadáa, Jésù Olúwa wa.
Àmín.
Ẹ gbọ́ mi, ẹ jẹ́ gba eléyìí ká tó kásẹ̀ kó mẹ́. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, a ò léèyàn.
Àmín.
Àbò léèyàn.
Rárá.
Àdúrà tí mo gbà lórí òkè odò ọwá nìyẹn. Olúwa, mi ò léèyàn. Ẹ̀sìmà, ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ bá lówó, ẹbí máa kọ̀ ni. Wọn ò ní pe fóònù yín. Ọlọ́run ọba gbọ́. Wọn ò ní pe fóònù yín o. Wọn ní kí ló ní lọ́wọ́ tó fẹ́ fi ràn wá lọ́wọ́. Ẹ wo, ẹ jẹ́ káàntì máa lọ jàre.
Wọ́n tilẹ̀ dìde tí nọ́mbà ẹni náà.
Màmá, màmá, nítorí pé ẹ ti jìyà lórí owó, ẹ máa fowó ṣẹ̀sín.
Àmín.
Ah, mi ò mọ̀ bóyá màmá kan wà ń bí Tó lè ṣe àmì mẹ́ta fáyà kan, irú màmá yẹn ló máa ṣe àmì tó le gan-an. Ah, màmá yẹn ó ti jìyà lórí ọmọ, kò ní jìyà lọ́wọ́ ọmọ.
Amen. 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 Fire.
Kò dáa kéèyàn jìyà lórí ọmọ kó tún wá jìyà lọ́wọ́ ọmọ. Amen. Ṣé ti gbàdúrà yẹn rí? Lórúkọ Jésù, ẹ ò ní jìyà lọ́wọ́ ọmọ.
Amen.
Amen. Ẹ káwọ́ yín méjèèjì sókè. Ẹ pariwo, Olúwa, mi ò léèyàn, dìde ìrànwọ́ fún mi. Ó yá, sọ́dàdúrà.
Ní orúkọ Jésù, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mi ò léèyàn.
Yé! Olúwa, mi ò léèyàn.
Dìde ìrànwọ́ fún mi.
Dìde ìrànlọ́wọ́.
Dìde ìrànwọ́ fún mi.
Olúwa, dìde ìrànlọ́wọ́.
Ọlọ́run mi, mi ò lè níyàn o.
Olúwa, dìde ìrànlọ́wọ́.
Mi ò lára, Ọlọ́run mi, mi ò lè níyàn. Àìlénìyàn ló mú kábírùn pẹ́ létí omi. Lóní dandan ò ní kí o sọ̀rọ̀ wádà yọ, kémi má bàa dàbí abirùn létí omi. Bàbá, mi ò léèyàn. Ọlọ́run ṣe olùrànwọ́ mi. Bàbá, ṣe olùgbọ̀wọ́ mi. Ọlọ́run gbà mí tilétilé, tẹbítẹbí àti gbogbo àwọn àyànfẹ́ rẹ gbogbo.
Ẹ pariwo àmì dáadáa. Jésù Olúwa wa.
Àmín.
Hello. Ẹ gbẹ́sẹ̀ kó lórí yẹ̀pẹ̀ yẹn. Ó ti lọ nìyẹn. Ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Mi ò máa gbọ́.
Ó ti lọ.
Ẹ sọ dáadáa.
Ó ti lọ.
Ẹ wò mí. Ẹ wò mí.
It's not gone.
Ẹ wò mí. Màmá, ẹ fẹ́ lọ tajà. Ẹ gbé ìkànnì náà. Ok. Mo fẹ́ fún yín ní freedom, ṣùgbọ́n kí n tó fún yín freedom, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà yẹn. Màmá, ẹ lọ pín kiri yẹn fún wọn. Ẹ jẹ́ ká fi gbàdúrà. Ẹ àdúrà yẹn máa yé eyín nísìn. Ẹ fún wọn one one white, one white, one black. Kíákíákíá. Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ̀yẹ èèyàn yìí. Ẹ dẹ̀ ń wò wọ́n. One black, one white. Ó yá, ó yá, ìgbà náà màmá yẹn, kẹ́ ràn wọ́n lọ́wọ́ kíákíákíá. Ẹ pè fún wọn. Ẹ má mú jẹ́ yọ kọ̀ọ̀kan ní black and white. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Tá a bá ti ṣe tán bí nísìbí láti máa sún àpò lọ́bì kankan. Báyìí báyìí àbísà. Ẹ ṣe kíá, ṣe kíá. Ẹ jẹ́ kí gbogbo yín gbàdúrà yẹn kẹ́ ẹ tó lọ. Àwa ìṣalágbé, a béèrè owó lọ́wọ́ anybody. A béèrè owó lọ́wọ́ anybody. Yes. Ṣó ti pé? Ṣó ti pé? Ẹ súnmọ́ bí. Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí. Ẹ mú black yẹn sílẹ̀. Ẹ mú black yẹn sílẹ̀. Ẹ nà white yẹn sókè. Hello. Mama, kí ni aṣọ wo lélẹ̀? Aṣọ funfun, aṣọ àlà. Kí ló fi ń ṣe?
Wọ́n fi ra.
Ẹ́? Wọ́n fi ń sìnkú. Ẹ gbọ́ wípé wọ́n sìnkú kan pẹ̀lú aṣọ pupa rí? Èèwọ̀ ni.
Ó ṣèwọ̀.
Aṣọ dúdú kọ́?
Ó ṣèwọ̀.
Aṣọ dúdú kọ́? Aṣọ ọ̀fọ̀, aṣọ opó. Lórí yín, wọn ò ní sopó.
Àmín.
Ah, màmá yẹn ò ṣàmìlà lórí ọkọ wọn ò ní sopó.
Àmín.
Ẹ jẹ́ gbàdúrà yẹn. Ẹ nà wá ìdíyẹ sókè. Ẹ pariwo gan, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, aṣọ ikú tó torí mi dá, tèmi kọ́, orí mi kọ́, àdúrà.
Ní orúkọ Jésù Kristi.
Kásá tẹ́yàbọ̀.
Aṣọ ikú, aṣọ ọ̀fọ̀ tó Tèmi kọ́ o, táyà mi kọ́ o, tọmọ mi kọ́ o, tàwọn olóore mi kọ́ o.
Èmi àdàdà.
Mo kọ̀, ìpín mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, ìṣẹ̀dá àwọn olóore, àwọn aláàánú mi kọ̀, ìṣẹ̀dá àwọn àyànṣẹ́ Ọlọ́run àyànfẹ́ Ọlọ́run ó kọ̀. Lórúkọ Jésù kọ̀ọ̀kan ló ní o. Lórúkọ tí Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, aṣọ ọ̀fọ̀ mo kọ̀, aṣọ ìbànújẹ́, aṣọ ikú kọ̀.
Ẹ gbọ́ dáadáa.
Lórúkọ Jésù, àní wọn kọ̀. Ọ̀tá mi lónìí, ìkà ènìyàn lónìí, lórúkọ Jésù.
Gbọ́ àdúrà náà, Jésù Olúwa wa.
Àmín.
Ẹ gbàdúrà dáadáa o. Ẹ gbà báyìí, ẹ mú plus mọ́ torí àkókò. Ẹ mú plus mọ́.
Kò yé wọn ní.
Aṣọ ikú, ẹ sọ bẹ́ẹ̀.
Aṣọ ikú.
Tó torí mi dá.
Tó torí mi dá.
Tó torí ọkọ mi dá.
Tó torí ọmọ mi dá.
Tó torí aya mi dá.
Tó torí aya mi.
Tó torí àwọn ọmọ mi dá.
Tó torí àwọn àyànfẹ́.
Olúwa dáná sun.
Ọlọ́run dáná sun.
Ẹ pariwo àdúrà.
Orúkọ Jésù Kristi, aṣọ ikú, aṣọ ọ̀fọ̀, aṣọ ìbànújẹ́, aṣọ ìpọ́njú, aṣọ ìkorò tó ń torí mi dá, torí àtọmọdá, tó ń torí àwọn olórin àlùmọ́ àánú mi dá, àwọn àyànfẹ́ Ọlọ́run dá, lórúkọ Jésù wa kọ́ o. Lórúkọ Jésù, Ọlọ́run dá iná sun, bàbá dáná sun, dáná sun, bàbá dáná sun, dáná sun, bàbá dáná sun, aṣọ ikú, ìpọ́njú lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ dáná sun. Ẹ̀mí mímọ́ dáná sun. Ẹ̀mí mímọ́ dáná sun. Ẹ̀mí mímọ́ dáná sun.
Yorùbá lórúkọ Jésù.
Iná tó dàgbọ́ fún àrà ó yá jó dànù lórúkọ Jésù.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Ta ló kígbe àmì lóhùn òkè tó ju ti ẹnìkejì ẹ̀ lọ lórúkọ Jésù? Aṣọ ikú tí wọ́n torí ìwọ àti ìdílé rẹ̀ dá lórúkọ Jésù bí kò ní wọlé yé o.
Àmín.
Ẹmú yẹn lẹ́ẹ̀mú dúdú yẹn. Ẹ pariwo, ẹja gbà á. Olúwa, nínú ọdún yìí, má jẹ́ ń sopó lórí mi, má jẹ́ ń sopó lórí mi, má jẹ́ ń sopó lórí ọkọ mi. Ẹ pariwo àdúrà.
Ní orúkọ Jésù Kristi, nínú ọdún yìí, má jẹ́ kán ṣopó lórí mi, má jẹ́ kán ṣopó lórí ọkọ, lórí ayé, lórí àwọn Afẹ́nifẹ́re mi, lórí àwọn àyànfẹ́ Ọlọ́run, má jẹ́ kán ṣopó lórí wa. Ibi má jẹ́ ó bá wa, wàhálà má jẹ́ ó bá wa, ọ̀pọ̀ ìdààmú má jẹ́ ó yálé wa àdúlé mi.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Màmá, lórí rẹ̀ wọn ò ní sopó.
Àmín.
Àmì rẹ̀ ò bọ́ nìdí. Mo ní wọn ò ní sopó.
Àmín.
Wọn ò ní sọ ọkọ nù.
Àmín.
Wọn ò ní sọ ọmọ nù.
Àmín.
Bí wòlíì ṣe wí nìyẹn, àṣẹ dẹ̀ rọ̀ mọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ kó méjèèjì papọ̀. White nísàlẹ̀, dúdú lókè. White nísàlẹ̀, dúdú lókè.
Tí ẹ bá ti kó méjèèjì papọ̀, white nísàlẹ̀, dúdú lókè.
Àdúrà méjì ló kù. Àdúrà méjì péré ló kù. Wàá máa pariwo, ikú, ọ̀fọ̀ má wọlé mi. Wàá máa fi ra orí. O ò gbúdọ̀ wọlé mi. O ò gbúdọ̀ wọlé mi. Máa fi ra orí. O ò gbúdọ̀ wọlé mi. Ikú àti ọ̀fọ̀, òfò àti àdánù, o ò gbúdọ̀ wọnú ilé mi. Ẹ pariwo àdúrà.
Ní orúkọ Jésù, ikú, ọ̀fọ̀, ìbànújẹ́ ò gbúdọ̀ wọlé mi. Ò gbúdọ̀ wọlé tọ̀ lóore mi lọ. Ò gbúdọ̀ wọlé tọ̀ aláàánú mi lọ. Ò gbúdọ̀ wọlé tọ̀ àwọn àyànfẹ́ Ọlọ́run lọ. Ní orúkọ Jésù, ikú, àìsàn, àìdààmú, wàhálà ò gbúdọ̀ wọlé tọ̀ ilé mi. Ilé mi dèwọ̀ fún ọ láti wọ̀. Ọ̀dẹ̀ mi dèwọ̀ fún ọ láti wọ̀. Àgọ́ mi dèwọ̀ fún ọ láti wọ̀. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Ikú ò ní yálé rẹ.
Àmín.
Ọ̀fọ̀ ò ní yálé rẹ.
Àmín.
Ìdààmú ò ní yálé rẹ.
Àmín.
Irú àmì wòrè, ìnira ò ní wọnú rẹ.
Àmín.
Ẹ wá nà méjèèjì sókè. Arán ìwọ ikú àti ọ̀fọ̀. Arán ẹníṣẹ́ wọnú igbó wa lọ. Gbogbo àwọn àjèjì tó láwọn fẹ́ gba ilẹ̀ wa. Ikú àti ọ̀fọ̀ jẹ́ bá wọn lálejò. Jẹ́ bá wọn lálejò. Wọ́n kú ikú òjijì. Ẹ pariwo.
Orúkọ Jésù Olùgbàlà. Arán ìwọ ikú òjijì. Arán ìwọ àìsàn lọ́rùn lọ́rùn.
Sínú igbó wa.
Arán lọ sínú igbó wa.
Àwọn darandaran darandaran.
Àwọn darandaran tí bọ́ nínú igbó wa.
Tó bẹ nínú igbó wa.
Àwọn àjèjì tó láwọn fẹ́ gba ilẹ̀ wa. Ó yá, ẹ lọ Ìfẹ́ wọn lọ máa pa wọ́n.
Ọ̀fọ̀.
Àìsàn ẹ kọlù wọ́n.
Dé bá wọn lójijì.
Ó yá, dé bá wọn.
Dé bá wọn lójijì.
Arán ìwọ áńgẹ́lì ikú.
Dé bá wọn lójijì.
Ó yá, kọjá lọ sínú igbó wa. Lọ pa àwọn àjèjì èèyàn tó wà bẹ́ẹ̀ tó yọ ayé wa lẹ́nu.
Gbọ́ àdúrà àmì mẹ́ta fáyà kan Jésù Olúwa wa.
Àmín, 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 fáyà.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Ẹni tá bá takò yóò ya wèrè.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Àṣẹ gùn.
Àmín.
Àṣẹ gùn.
Àmín.
Àṣẹ gùn. Ẹ rọra da sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má rọ̀ṣù o. Ẹ kó lórí ara bẹ́ẹ̀ yẹn. Ẹ kó lórí ara bẹ́ẹ̀ yẹn. Ẹ kó lórí ara bẹ́ẹ̀ yẹn. Ẹ kó lórí ara bẹ́ẹ̀ yẹn kí wá súre fún yín. Ẹ kó lórí ara bẹ́ẹ̀ yẹn. Prọfẹtẹ Ẹlẹ́ṣọ́, tọ́ba ti ṣe tán, ẹ máa kó lọ sí sẹ́ńtà ọjà yìí, ẹ sùn níbẹ̀. Ẹni bá gbógun tí wọ́n lọ́jà yìí ti kú. Kú ní kò eléyìí ṣe àìsàn, ó máa kú wà.
Àmín.
Torí ẹ ti fi àyè gba Ọlọ́run, Ọlọ́run gbọ́dọ̀ fàyè gbà yín.
Àmín.
Sẹ́ẹ̀rì tí bá ti gbàdúrà fún yín tán, ẹ ṣoríire lẹ́nìí. Ẹ sọ pé kí ló ṣẹlẹ̀? Ẹ sọ pé kí ló ṣẹlẹ̀? Àwọn bàbá wa Akíntóyè, ta ló mọ̀ wọ́n? Ta ló gbọ́n pa wọn? Bàbá Akíntóyè.
Wọ́n mọ̀ wọ́n.
Ẹ mọ̀ wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Torí pé ẹ ṣáìdì Yorùbá Nation ni.
Oh yes.
Àwọn náà live, wọ́n wà ní outside Nigeria. Wọ́n pè wá, àwọn náà rán bàbá ìsinmi pé àwọn fẹ́ súre fún gbogbo àwọn tó ń gbàdúrà.
Ẹ kú oríire o.
Ìyẹn mo fi sọ pé ẹ kú oríire. Bàbá yẹn, tó bá jẹ́ ti ènìyàn ni, kò yẹ kó jà fún ilẹ̀ Yorùbá. Gbogbo ohun téèyàn ní láyé ló ní. Gbogbo àwọn ọmọ ẹ̀ graduate ni, ìlú òyìnbó náà wà. Òun gẹ́ ìlú òyìnbó ló wà ló fi padà wálé pé irọ́, wọn ò gbọ́dọ̀ gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Irú bàbá yẹn tó bá súre fún yàn, ìrè yẹn gbọ́dọ̀ mọ́.
Oh yes.
Amen.
Àmín.
Ẹ jẹ́ kúkú surrender. Ẹ yọ ọ̀kan yín ni màá súre fún yín, màá wá ní kí bàbá kó máa súre tí wọ́n ti ṣe tán. Ẹ ta ló wà lọ́wọ́ ẹ̀? Ẹ ṣe kí a ṣe kí a ti máa ti súre fún ọ tán, kí bàbá sọ̀rọ̀ kan máa gbọ́. Báwo ni ẹ ṣe? Mo fẹ́ gbàdúrà ẹyọ kan fún àwọn people yìí. Ẹ sà sà sà, prophet, máa kó sínú ẹ. Ẹ kó sí ọwọ́ yín, ẹ kó lọ bó ṣe wà yẹn, ẹ kó lọ sí àárín ọjà gbogbo yẹn, ẹ lọ dáná sun. Tó rorò bá wà, torí ó le gan, ó le gan, ó tẹ́ wò kékeré yẹn, ẹ gbé lọ sí àárín ọjà ńbẹ yẹn, kẹ dáná sun. Ẹ bá wá ṣáná.
Tí a ti fi gba àdúrà ní ẹ̀kan, ẹ jẹ́
Tí àná tí ọyẹ bá wà, ìyá bù sí. Ṣé wọ́n ti ṣe tán bàbá yìí? Ẹ má dá àwọn màmá yìí dúró náà. Ṣé bàbá ti ṣe tán? Ẹ káwọ́ yín méjèèjì sókè. Ẹ̀yin màmá yìí, torí pé ẹ fi ọjà yín sílẹ̀, àwọn kò fi tiwọn sílẹ̀, wọ́n ní àwọn ò lè filẹ̀. Tẹ́ ẹ bá dáwọ́ lé pure water, ẹ máa tà.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ ta ta lórúkọ Jésù, kò ní ta yín lójú.
Àmín.
Ah, tó bá jẹ́ wípé lóòótọ́ wọ́n yìí dínà máa tẹ́gùn, ayé ò ní dínà bá yín.
Oh yes.
Àmín.
Jésù.
Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là.
Yes.
Bó ti wù kó le tó lórílẹ̀‐èdè Nàìjíríà, lórúkọ Jésù, ẹ ó rí ti yín ṣe.
Àmín.
Màmá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ọ̀rọ̀ àwọn àgbà orí 3 ẹsẹ̀ 14, ó sọ wípé bí omi bá ti òkè tó bọ́ sílẹ̀, ó máa ń tu ilẹ̀ lára ni.
Oh yes.
Gbogbo ẹ̀yin tí ara ń ni, lórúkọ Jésù, ẹ gba ìtura.
Àmín.
Mo ní ẹ gba ìtura.
Àmín.
Látòní lọ, ẹ máa rí ṣe.
Àmín.
Wọn ò ní lè dá yín dúró mọ́.
Àmín.
Ẹ lọ síbi gíga.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Tógun ilé yín bá takò, ó máa ya wèrè.
Àmín.
Tẹ́nibọ̀dì bá takò lọ́jà, ó máa ya wèrè.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Gbogbo ní forúkọ Olúwa.
Hallelujah.
Àmín méje fáyà kan, Jésù Olúwa wa.
Àmín, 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 àmín. Fire.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣeun. Ọlọ́run ilẹ̀ Yorùbá á gbè wá níjà.
Àmín.
Ẹni tí í ṣe Ọlọ́run wa ní ilẹ̀ Yorùbá, òun ni Ọlọ́run tó dàrún ayé, Ọlọ́run gbogbo ara á gbàdúrà wa.
Àmín.
Ní báyìí, àwọn bàbá wa, bàbá ilẹ̀ Yorùbá, ẹbí ò ní wà kó má lò lórí, ilẹ̀ ò ní wà kó má lò lórí, bí Ọlọ́run ṣe dá ọ̀run ayé nìyẹn. So ní ilẹ̀ Yorùbá, àwa ní bàbá kan, a ní bàbá kan, bàbá àrà tó mọ, bàbá Akíntóyè, bàbá àrà tó mọ. So ní báyìí, wọ́n wá pẹ̀lú wa níbí pé à ń gbàdúrà fún ilẹ̀ Yorùbá kó lè bọ́ lóko ẹrú. So wọ́n fẹ́ gbàdúrà fún wa. So ní báyìí, ẹ jẹ́ ká tẹ́tí àdúrà yìí fún gbogbo ọmọ Yorùbá pátá. Ìlú Àkúrẹ́ la wà. So ká máa ṣàmì bí wọ́n ṣe ń gbàdúrà yẹn. Bàbá wa, over to you, sir.
Ẹ ṣé ọmọ mi, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi ìfẹ́ àwọn èèyàn tí yín ó fi sí yín lọ́kàn. Ẹ sì kóra yín jọ, ẹ sì ń ṣe ìfẹ́ yẹn nígbà gbogbo. Ọlọ́run tó kó yín jọ, ó máa fi ìfẹ́ rẹ̀ Túbọ̀ máa kó yín jọ sí ni o.
Àmín.
Ìkọ̀ọ̀kan lára yín, ẹ máa máa rí ìfẹ́ Olódùmarè ní ayé yín àti ayé àwọn ọmọ yín kéékèèké tẹ̀tẹ̀ bí. Mo dúpẹ́ o, adúpẹ́, adúpẹ́. Ọlọ́run fẹ́ràn àwa Yorùbá púpọ̀. Nígbà táwọn kan máa sọ ẹnu wọn kò kankan, wọn ò wo fundamentals. Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Láti bẹ̀rẹ̀ ayé lọ́lọ́run ti fẹ́ràn àwa Yorùbá. Lélẹ̀ ìtajà ń jà lọ́wọ́ yìí, Ọlọ́run ló ń bá wa jà á lọ́tún lọ́sì. Ẹ máa wò ó, kò ní pẹ́ táwọn máa kúrò nínú Nàìjíríà. Àwọn kan sọ pé ọmọ ogun ló máa jà á, kẹ́lẹ́kọ̀ọ́ ogun ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ṣùgbọ́n nígbà tá a bá máa kúrò ní Nàìjíríà pẹ̀lú peace pátápátá ni, pẹ̀lú fọkànbalẹ̀, pẹ̀lú pé àwọn tá à ń fi sílẹ̀ sẹ́yìn nínú Nàìjíríà, wọn ò ní ṣọ̀tá wa, ọ̀rẹ́ wa ni wọ́n máa jẹ́. Because àwọn náà ti ní country tí wọ́n á sì jọ máa fẹ́ràn ara wa, àjọ máa respect ara wa. Nǹkan tó ń bọ̀ nìyẹn o. Lágbára Olódùmarè, Ọlọ́run nìkan ló lè kóró yẹn jọ nírú Nàìjíríà yìí. Torí jágajàga, olè jíjà, ẹ̀fẹ́ ara tó ti pọ̀ jù ní Nàìjíríà. Ṣùgbọ́n kò sí nǹkan tó Ọlọ́run ò lè tún ṣe o. Ọ̀nà tó Ọlọ́run dẹ̀ ṣe máa fi tún ṣe ni pé kó pín Nàìjíríà sí wẹ́wẹ́, kí kálukú lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá jẹ́ pé bí Buhari ṣe plan ẹ̀ ló ṣe ń lọ, tí ò kì í ṣe bá Ọlọ́run ṣe plan ẹ̀, àwọn á ti overrun Yorùbá land. Àwọn Fúlàní from all over West Africa, wọ́n á ti overrun Yorùbá land. Gbogbo Yorùbá, gbogbo Fúlàní tó wà ní Nàìjíríà tí Buhari tó dèjọba, wọn ju bí 6 million, 7 million. Ṣùgbọ́n ó wá make announcement wípé, public announcement, nígbà tó lọ sí Egypt, ó make a public announcement 19 pé ẹnikẹ́ni.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.